It is with a rare sense of honor and delight that I welcome you to the Gbàgede Ọba Olú Inisha Festival holding at Inisha today. I congratulate the Olu Inisha Council, the IDU, and the organizers of today's event for putting together such a well-organized event which has consistently showcased the rich cultural heritage of our people here in Inisha.
Nítorí pé àjòkó dùn ọdún tí.
Èyí ní 31st of May, Babarafia. Abẹ́lé Ìnísà lọ́wọ́lọ́wọ́. Àpàdé ní gbàgede òní Ìnísà, gbàgede ọba.
Òkú àpò àgbèwà o. Àgbèwà o, àgbèwà. Ìníṣà yóò sì dára. Agbára ṣẹ̀dá. Ẹ jẹ́ ká ṣàgbára. Gbogbo ọmọ Ìníṣà àti sí Ìníṣà dalẹ̀. Ni mo wí. Ẹ bá jẹ́ ká fi fẹ́ gé. Láti gbogbo ìlú àga. Nítorí pé.